Jẹ́ agbérí ìwóyà. Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Tí n bá ní eré ìwóyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ìtumọ̀ eré ìwóyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwoya.
Ẹ káàbọ̀, ẹ bá mi máa pín, ẹ jọ̀ọ́.
Ọkùnrin eré ìwóyà.
Mi ní pẹ́ ń bì.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwóyà.
Ẹ ká sáré jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ bá mi pín, ẹ jọ̀ọ́.
Ọmọdé eré ìwóyà.
Share, share, share ni. Wow, okay. Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ ló bàbá mi. Mo ti. Oh, okay. Kò sí wàhálà, tí n bá ti ṣe tán lórí live, máa pè yín padà. Mo ti bọ́ sí live nísìn. Yeah, talk to you later. Yeah, ẹ ṣé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bàbá mi Adékúnlé Rọ̀sílẹ̀, ẹ káàbọ̀.
Ayọ̀, orin Ifá tuntun, orin
Ẹni bá gbérí ìwóyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ìyẹn á rí jẹ́rí mu.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àríbá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa rọ́nà gbégbá.
Ẹ káàbọ̀, ẹ bá mi pín.
Gbogbo ẹni gbérí ìwóyà.
Share, share, share ni.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò
Ẹ bá mi máa pín, ẹ jọ̀ọ́.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ gbérí ìwóyà.
Eriwoya.
Ayago ayatọ́, eriwoya.
Bàbá ìyá mi Àdùkẹ́ Ìlọ̀rí, ẹ káàbọ̀. Bàbá mi Samuel Abídòyè, ẹ káàbọ̀. Ẹ bá mi máa pín o. Share, share, share ni. Ẹ ṣé o ìyá mi, mo ti rí pé ẹ ti share náà. Bàbá mi Samuel Abidoye, ẹ tí ì share o. Bàbá mi Adékúnlé, thank you for sharing it. Ébà. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Thank you for throwing up the love and like. Ẹ bá mi máa jọ love and like yẹn.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rí.
Ẹ bá mi máa ju love and like yẹn. Ẹ̀yin náà ti mọ̀ wípé táwọn olóṣùkà bá débi, wọ́n máa flag ètò yìí ni. Ó wù mí kí n gbójú síta lénìí, ṣùgbọ́n a whole lot ni mò ń ṣe. Mo ní kí n wá drop peace of mind mi yìí ni kí n tó wá ṣe ètò tí mo fẹ́ ṣe fún kí ló ti ń porúkọ ẹ̀, Akeugba Gold or whatever. Àṣẹ bàbá mi Musiliu Ìdòwú, ẹ ṣé. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí, àbẹ́ẹ̀ rí bó ṣe ń lọ. Ṣé ẹ ti ń gbọ́ bó ṣe ń lọ? Àwa ọmọ irúnmọlẹ̀, àwa náà la máa borí, torí àwa la ní ilẹ̀ wa. Ní gbogbo ilẹ̀kílẹ̀, kò sí stage tẹ́ ẹ bá lọ form, pàápàá jùlọ nílùú Ìlọrin, ẹ̀yin Fúlàní, wọ́n sì máa padà lé yín kúrò ńbẹ̀ náà ni. Kò sí nǹkan tẹ́ lè lọ form láti lọ gbé àwọn èèyàn wá ipe kan wá sọ pé àwọn làwọn ní ilẹ̀, àwọn làwọn lomi, àwọn làwọn nígbà, àwọn làwọn làwọn kòkò bàbá àṣàsùn àáfàá làwọn. Tẹ̀tú lọ gbé ọmọ òfò kan wá tó ní babaláwo ni bàbá òun, ẹ̀yin lẹ wẹ bàbá òun sínú Islam, àtòun àti bàbá ẹ̀ òpònú, àtòun àti bàbá ẹ̀ òpònú pora mọ́lẹ̀. Ṣórúkọ èèyàn nìyẹn? Èèyàn ń jẹ́ òkúta gidi. Èmi ò fẹ́ kí àwọn èèyàn pè wọlé lórí ètò because mi ò ní pẹ́ ṣe tán. Ṣé èèyàn ń jẹ́ òkúta gidi? Ó lóun jórúkọ èèyàn. Ẹ jọ̀ọ́, abájọ tí wọ́n fi sọ wípé orúkọ mùsùlùmí tẹ̀ ń jẹ́ lórí ilẹ̀ wa, ẹlòmíì ń jẹ́ àmà, ẹlòmíì ń jẹ́ ilẹ̀kùn, ẹlòmíì ń jẹ́ òkúta, ẹlòmíì ń jẹ́ yẹ̀pẹ̀.
Ẹlòmíràn ń jẹ́ ṣíbí, ẹlòmíì ń jẹ́ gi. Abájọ tẹ́ fi ń hùwà òkúta, tẹ́ ń hùwà pàpàǹlágí. Ṣórúkọ èèyàn nìyẹn? Èèyàn kan ní òun àáfàá òkúta gidi. Ẹ jọ̀ọ́, kò sí ẹni tí ò mọ nǹkan tí wọ́n ń fi òkúta ṣe nílé ayé yìí. Tí wọn ò bá mú òkúta kan lẹ̀ mọ́ọ̀yàn kó rí ẹni tọ̀hún fọ́ dànù, wọ́n lè gbé òkúta tó bá tóbi dáadáa kí wọ́n fi ko ààrò, kán fi ko iná, àbí kẹ̀kan mú òkúta kán fi shock ibi igunlé tí ó bá nídìí pé kán fi nǹkan shock ẹ̀. Kò sí gbogbo èèyàn tí ò mọ̀ nílé ayé yìí wípé òkúta aráyé máa ń lò ní. Tí wọn ò bá fi ṣe jàǹbá láti fi fọ́ orí èèyàn, wọ́n lè fi ko iná láti gbé kí ló ti ń porúkọ ẹ̀, agbádá ńlá kaná. Ẹnìkan wá lóun ń jẹ́ òkúta gidi, ẹ wá ń pírèsì ẹ̀ wípé òun ni bàbá yín, òun ni ṣéwù yín, òun ni abdulkini kan yín. Ṣé èèyàn nìyẹn àbí ẹranko tí wọ́n ti wé, wọ́n wé ọpọlọ wọn, wọ́n wé mọ́ òṣùká, wọ́n wé ọpọlọ wọn, wọ́n wé mọ́ òṣùká, wọ́n wá jókòó. Ẹ rí bí woman yẹn ṣe mú fún yín ni. Ajá ni Bello. Mo mọ̀ pé Ajá ni Bello máa wà live lórí ètò yẹn, torí èèyàn 2,000, èèyàn 4,000 ló ń wo ètò yẹn live. Ẹ rí bó ṣe mú fún yín ni. Ó lẹ́ni tó bá ní iṣẹ́ kò ní máa wá ẹni tó ń ṣe nǹkan kiri ní gbogbo àdúgbò. Àáfàá ò níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá wọn ò ní iṣẹ́ ju kán jókòó fíṣẹ̀ bídìn láì lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò síṣẹ́ lọ́wọ́ wọn. Nítorí ẹ̀ ni wọ́n máa rí àwọn níyàlé ọ̀kan ṣoṣo má fi lọ̀ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Torí ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ báyìí, ojú wọn ló máa ṣe. Àwọn ni wọ́n máa wà ńbẹ̀, àwọn ni witness, àwọn ni alámòójútó ibẹ̀ nígbà tí wọn ò ti níṣẹ́. Woman yẹn ti sọ fún yín, ó ní wípé téèyàn bá níṣẹ́, ó lẹ́nìyẹn ò ní lọ máa wábi tí wọ́n ti ń bọ nǹkan kan. Kò ní mọ ohun tí lágbájá ń ṣe ní ẹ̀yìnkùlé ilé, àbí tó ń ṣe nínú ilé, àbí tó ń ṣe nínú odò. Báwo lẹ ṣe ní wà concerned nípa ọ̀rọ̀ odò? Báwo lẹ ṣe ní máa wà concerned nípa ọ̀rọ̀ odò? Torí lójú yín ẹ ti mọ̀ wípé tó bá bọ odò yẹn tí stage kan, ó máa dìde, ó máa jà. Ẹ ti mọ̀ pé tó bá bọ odò dé stage kan, ó máa dìde báyìí, ó máa jà. Ṣùgbọ́n ó yẹ kẹ́yìn wá mọ̀ wípé odò tí wọn ò tí ì bọ láti ọdún yìí, gbogbo àwọn ìṣẹ̀ṣe tí wọn kì í ṣe láti ọdún yìí, wọ́n wá bédé dìde lọ́sàn-án kan òru kan, wọ́n ní àwọn ń ṣe é. Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ pé ó ti tán fún yín, torí pé ibẹ̀ ló yẹ kẹ́yìn ti mọ̀ wípé àwọn igbarúmọlẹ̀ ti dìde. If not, kò ní sí anybody tó máa dìde sọ pé òun fẹ́ lọ ṣe nǹkan kan tó jọ mọ́ ìṣẹ̀ṣe, nítorí pé gbogbo wa mọ̀ wípé ẹ̀yin olóoru lórí lẹ wà ní ìlú Ìlọrin. Ṣé wọ́n ti mú fún yín àbí wọ́n ò tí ì mú fún yín? Wọ́n ti sọ fún yín wípé wọ́n ti sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ love and like, ẹ bá mi pín o. Wọ́n ti sọ fún yín wípé ẹni tó bá ní iṣẹ́ kò ní máa yọjú ọ̀ràn wọnú nǹkan tí ẹlòmíì ń ṣe, kò ní máa wá nǹkan tí ẹlòmíì ń ṣe, kó máa wá nǹkan tí lágbájá ń ṣe nínú ilé ẹ̀, nínú free space ẹ̀, àbí nǹkan tí lágbájá ń fi ọwọ́ ara ẹ̀ ṣe. Ṣẹ́yìn lẹ̀ ń gbé nínú odò? Ṣẹ́yìn lẹ̀ ń gbé nínú odò tí ó fi kàn yín nǹkan tí wọ́n lọ ń dà sódò? So lójú ara yín ẹ ti wò wípé tí wọn, ẹnìkan comment ẹ̀ sórí ètò mi pé tí wọn ò bá bọ odò yẹn, ṣèbí ebi máa pa, kò ní lè dìde ṣe àwọn nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀. So nǹkan tí ọpọlọ yín sọ fún yín nìyẹn wípé tí wọn ẹ̀ bá jẹ́ kí wọ́n bọ òrìṣà kankan ní ìlú Ìlọrin, àwọn òrìṣà tí wọ́n fi tẹ ìlú yẹn dó, ẹbọ tí wọ́n fi tẹ ìlú yẹn dó kò ní dìde jà kó lé yín kàbàkàbà.
Ṣé nǹkan tí ọpọlọ yín sọ fún yín nìyẹn? Kó tó di wípé wọ́n dìde bọ́ sí ibi odò àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètùtù nílùú Ìlọrin, ẹ̀yin gan fúnra ara yín ń ṣe ètùtù. Ẹ gbọ́ nǹkan tí òkúta sọ ni, tó sọ wípé èèyàn tó bá débẹ̀ tó bá ṣe nǹkan tí ò papọ̀ mọ́ ti Ọlọ́run, because òun náà mọ̀ pé òun lọ sídìí odò, òun náà ń ṣiṣẹ́ odò, òun náà ń lọ rìn nǹkan mọ́bẹ̀, òun náà lọ ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn òun náà lọ òun ní nǹkan ṣe nínú odò. Ó ti differentiate ẹ̀, ó ti jẹ́ kó yé yín wípé òun níbi tóun sọ̀rọ̀ dé, ẹ ó yẹ kẹ́yìn náà ti fi ọpọlọ yín gbé wípé òun náà ń débẹ̀ ṣe nǹkan bẹ̀. Nǹkan tí wọ́n mean in essence ni wípé ẹnikẹ́ni tó bá fẹ́ wá àwókùn odò yìí pé kó jà fún ìran ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ìran gidi tó jẹ́ àwọn lọ́ní Ìlọrin, wípé ẹni tó bá fẹ́ lọ síbẹ̀ láti lọ ṣe nǹkan kan tó máa jẹ́ kí odò yẹn yíjú sẹ́yìn fún àwọn Fúlàní tó ń gbé lórí ilẹ̀ yẹn, nǹkan tó mìíní nìyẹn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ wà nílùú Ìlọrin, tẹ jẹ́ ojúlówó ọmọ Ìlọrin, ẹ jẹ́ kí nọ́mbà 6 wa kó ṣí sílẹ̀. Kò mìíní wípé nítorí wípé ẹ lọ bọ odò, tẹ bá lọ bọ odò nítorí ọ̀rọ̀ ìgbésí ayé yín, àbí nítorí ọ̀rọ̀ ìgbésí ayé ẹnìkankan, àbí nítorí wípé kódò yẹn lè ṣe nǹkan èèyàn kan àbí méjì fún yín, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú yẹn. Nǹkan tí Fúlàní tó ń bẹ̀rù jù ni wípé kẹ́ ẹ má àwòkùn spirit odò yẹn, káwọn òrìṣà tó wà nínú odò yẹn má wá àwòkùn láti wá ṣe nǹkan tí ó ṣe fún àwọn baba ńlá kú bàbá àwọn nígbà ìwáṣẹ̀ ní ayé àtijọ́, láti pé kó pa wọ́n nípa ẹran, láti pé kó lé wọn kúrò lórí ilẹ̀ yẹn. Ṣe rò pé Fúlàní ò mọ history ni? Fúlàní mọ history. That is why tí wọn ò fẹ́ kí ẹni oníṣẹ̀ṣe rí mú mi nílùú Ìlọrin. Wọ́n mọ̀ wípé Christianity àti Islam, irọ́ ń parọ́ fúnrọ́, ọmọ ìyá làwọn méjèèjì. So tó bá ti di ìgbà ìjà tí wọ́n fẹ́ fèsì ẹ̀ tó fẹ́ fèsì oníṣẹ̀ṣe, wọ́n á ṣe kí ni? Wọ́n á pa lọ́lọ́, wọ́n á wá lọ lẹ̀dí àpò pọ̀ máwọn Kìrìsìtẹ́nì, wọ́n á wá jọ máa condemn ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ńgbà tí wọ́n wá, tó bá ti di wípé ìjà yẹn ti dé stage kan tó níṣẹ̀ṣe ti dákẹ́, wọ́n á wá lọ, wọ́n á wá, àwọn mùsùlùmí á wá fèsì àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á fèsì wọn, wọ́n á finá mọ́ wọn lábẹ́. Òun làwọn alábòsí ìyẹn náà, àwọn alábòpa tá a wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sáwọn mùsùlùmí, àwọn náà wá bọ́ síta. Is you people that are disturbing the peace of the land. We Christians, we don't insult other people's religion. Lẹ́nu yín, ẹ̀yin ò kí ń insult religion. Kí ni wọ́n ń preach fún yín nínú church yín? Tí wọn ò bá preach against ìṣẹ̀ṣe nínú church yín, báwo lẹ ṣe máa gba Jésù tí kú tìyè? Báwo làwọn kan ṣe máa bọ́ síta táwọn kan máa sọ pé àwọn declare ara wọn ní ẹbọ ààyè? Èpè ló ń jẹ́ bẹ́ẹ̀. Oníṣẹ̀ṣe máa sọ wípé ẹni tó bá ní ẹbọ tóun fi tóun rú yìí, tó bá ní kó má fi, kó má gbà, kó dohun ẹbọ, kó bẹ́ bọ lọ. Ẹ̀yin wá dìde lọ́sàn-án kan òru kan, ẹni ẹ̀yin lẹ́bọ ààyè, ẹ̀yin ní ẹbọ kí wọ́n fi yín rúbọ. Tí wọn ò bá insult àwọn baba ńlá tiyín nínú chọ́ọ̀chì fún yín, báwo lẹ ṣe máa gbà tí kú tìyè tẹ gbà lámọ̀rí yín mọ́ bẹ́ẹ̀ yẹn? Báwo lẹ ṣe máa gbà á? Ẹ wá ń bá sábẹ́ comment mi lórí péèjì mi, ẹ wá ń kọ síbẹ̀ pé ah, these people, their own is too much. Jesus is the Lord and Saviour, Jesus is the ṣe kinní kan kinní kan ní orí péèjì oníṣẹ̀ṣe. Àbórí ẹ kú. Ta ló sọ fún ẹ pé mo wá ṣe ìpolówó ọjà ń bí fún ẹlẹ́sìn àjòjì kankan? Ta ló sọ fún ẹ? Mo rò pé nítorí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn kò ṣèjà ẹ̀sìn tó wà láyé nísìn tó wá rampant, ẹ kò jẹ́ kẹ́ ẹ tètè mọ̀ wípé èmi máa ń dúró lórí péjì mi, mo máa ń sọ nípa ẹ̀sìn méjèèjì ni pé kò sí àyín méjèèjì akóṣìbérò èèyàn nìyí. Wọ́n ṣe ń sọ fún yín ní ẹ mọ̀ tẹ́lẹ̀.
Torí wípé page ti the other page tí mo ti ní more than 40,000 followers, wọ́n ti flag ẹ̀ ló jẹ́ kí n ṣí new page yìí. Ìṣẹ̀ṣe làgbà ni mo sọ. Facebook ni wọ́n sọ pé mo ti choose name yẹn, pé kí n choose another name, àwọn accept ẹ̀ ni mo fi tuntun sí lẹ́gbẹ̀ẹ́. Ta ló sọ fún yín pé mo jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́sìn àjòjì òṣì kan? Tí wọn ò bá ba orírun tiyín jẹ́ fún yín, báwo lẹ ṣe máa ya wèrè nínú ẹ̀sìn àjòjì tí ò tiẹ̀ kàn yín lápá, tí ò kàn yín lẹ́sẹ̀? Tiyín kọ́ ni mo bá wá bí lénìí. Ẹ jẹ́ kó rí yín pé tẹ bá máa comment sórí page mi. Mi ò tọ́nà wá ẹbí nínú ẹ̀sìn àjòjì. Ṣó ti ń yé yín? Mi ò tọ́nà wẹ́bí o. Ẹ̀yin lẹ kọjá àyè yín lórí page mi tẹ́ ń preach Jesus is Lord. I like you, my sister. I know you are still going to give your life to Jesus. O ò bá mú ayé ẹ kó para ẹ fún Jésù, kò sí nǹkan tó kan rú àwa yìí ń bẹ̀. Ṣó ti ń yé ẹ lẹ́yìn Ọlọ́run Olódùmarè? Àbí ìpàbẹ́ èèyàn wo ló ń jẹ́ Jésù? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ rí ni, ẹ rí gbà tí wọ́n ní kòkúta wá sọ̀rọ̀. Ó lóun gba Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí láàyè. Ó ní nítorí wípé àwọn nìkan lẹ̀sìn tó jẹ́ original. Because ó ti mọ̀ wípé ọmọ ìyá ni yín nínú business yìí. Ó ti mọ̀ pé fìdígbòdì ni yín, ó ti mọ̀ pé irú kọ̀ọ̀kan ọbẹ̀ wọ lẹ́yìn méjèèjì. The same level lẹ́jọ́ wà. Ṣùgbọ́n àwọn yẹn wèrè tiwọn, wèrè tó gba degree ni. Tó bá ti di wípé kinní báyìí tán bá halẹ̀ mọ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin náà máa mọ ibi tára yín kù sí. Torí orí wọn bá ti mú wọn. À ń sọ̀rọ̀ nípa pé ìṣẹ̀ṣe làgbà. À ń sọ̀rọ̀ ibi tí ẹ ti kó bá wa dé ní orí ilẹ̀ wa. Ẹ̀ ń pè wá láláṣìṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ aláṣìṣe làwa. Ọmọ aláṣìṣe òun ni àwa. A dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yín àti ẹ̀yin tí wọ́n fi orúkọ yẹn lé yín lọ́wọ́ pé kẹ̀sì máa pè wá bẹ́ẹ̀ lọ títí dèní. Ẹ̀yin lẹ àwòkùn spirit yẹn nínú wa. Téèyàn bá ti ń ṣe mistake tipẹ́tipẹ́ àtìrandéran táwọn baba ńlá kú baba ńlá kú baba ńlá kú ti ṣe àṣìṣe tó fi wá kan irú orí àwa yìí, táwa náà wá bá àṣìṣe yẹn ńlẹ̀. Tẹ́yìn ọpọlọ tí yín kò ti wá sọ fún yín ibi tọ́pọlọ yín kú dé, kò sọ fún yín wípé ibi tẹ́ ẹ ti bú àwọn bàbá wa yẹn o, ó yẹ ká ẹ fi mọ́ níbẹ̀. Ẹ̀yin tún wá ń lù létí àwa ọmọ, ẹ̀ ń lù kóńgó kóńgó létí wa pé ọmọ aláṣìṣe ni yín sẹ̀. Ìyẹn lẹ fi jí wálẹ̀. Ìyẹn lẹ fi jẹ́ kí ọpọlọ wa tètè pé pé ẹ tiẹ̀ dúró náà. Aláṣìṣe tí wọ́n ń pe àwọn bàbá wa yìí, kí ló fà á? Ibẹ̀ láti padà mọ̀ pé ẹ̀yin làṣìṣe tí wọ́n ṣe. Ẹ̀yin ni àṣìgbé ọmọ wọ́ọ̀dù táwọn bàbá wa gbé tí wọ́n gbà. Kò dẹ̀ sí nǹkan méjì. Ojú kòkòrò ọkùnrin, ojú kòkòrò ló jẹ́ kí Islam wá sórí ilẹ̀ wa. Because ẹ ti sọ fún wọn wípé tí wọ́n bá ti lè gba Islam báyìí, wọ́n lè fẹ́ 2 million obìnrin ní ọjọ́ kan ṣo. Ẹ̀sìn yín gbà wọ́n láyè. Ìyẹn ló wọ̀ wọ́n lágbárí. Bí ìgbà tó jẹ́ pé àwọn gan fúnra wọn lè bá obìnrin 2 million sùn tán lójúmọ́. Ìyẹn ló wọ̀ wọ́n lágbárí. Kò sí nǹkan méjì, ẹ lọ bèrè wo. Ẹ lọ wo history. Ìdí nìyẹn tó jẹ́ wípé ẹ̀yin àdàmọ̀dì ọmọ Yorùbá tó wà láàárín wa tẹ́ ń forúkọ Yorùbá kó wa lómi ọbẹ̀ lọ. Ẹ rí wípé kò sí ọmọ Yorùbá ògidì tó gba Mùsùlùmí tó gbà lámọ̀rí ẹ̀ mọ́. Kò sí. Tẹ́ bá lọ tún kán lọ́ fi wọn oníṣẹ̀ṣe correct correct ni wọ́n. Àṣìṣe tá a ṣe kan ṣo nìyẹn, tá a gba ìsìn àjòjì láyè lórí ilẹ̀ wa. Tá a bá gbà yín láyè tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń nanu wá ni wọ́n ń pa yín tọmọtọmọ, ni wọ́n ń pa yín tìrantìran, tí wọn ò dẹjúlẹ̀ fún yín, ẹ mà ní ní ẹnu òfò tí ẹ ní láti fi pè wá ní aláṣìṣe lọ́jọ́ tòní. Ẹ ní ní. You celebrate your victory too early.
You think you are victorious. That is where you are the most foolish person tí mo ti tètè tí mo mọ̀ láyé mi. You celebrate too early wípé a ti condemn wọn. Kí ni àwọn báwo? Àti payé, àti bayé wọn jẹ́, àti parí ilé ayé wọn, àti bà tiwọn mọ́gi. Ìdí nìyẹn tó fi fún yín ní effrontery láti wo ojú àwa ọmọ, láti máa sọ fún wa wí pé àwa lọmọ àwọn aláṣìṣe. Nígbà tí ọmọ aláṣìṣe wá dìde tó wá ń ṣe àtúnṣe, orí wa ń ta yín, ó máa ta yín kú ni. Eléyìí tá a jọ kẹsẹ̀ bọ̀ yìí, àtijọ́ kẹsẹ̀ bọ̀ ṣòkòtò kan náà, bí kún ló lóko ni bí tàkúté ni, ojú wa ló jọ máa ṣe. Ojú wa báyìí òun ló jọ máa ṣe. Ẹ̀yin tá a tí àwọn bàbá wa sún fún, tẹ́ wá yẹ̀dí wọn pátápátá kúrò lórí àga, ẹ wá mú àwọn ọmọ wọn, ẹ wá àwa ọmọ wọn, ẹ wá kó wọn sí abẹ́, ẹ kó wa sábẹ́, ẹ wá ń kọ́ wa, ẹ ń kọ́ wa, ẹ ń kọ́ wa lẹ́sìn àràbò. Ẹ̀yin gangan ò mọ̀ wípé àwa ọmọ tẹ́ ẹ kó sábẹ́, àwa gangan ni àparò tẹ́ fi sábẹ́ tẹ́ ń pín ká. Ṣe rí wípé àdánwò ńlá ló dé bálé ayé yín lọ́jọ́ tòní? Ẹni tó bá ṣe àṣìṣe, tó ṣe àṣìṣe, ó mà lè ṣàtúnṣe, òun mà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. But ẹni tó kan àdánwò, tó kan àgbákò, aláṣìṣe ṣọ̀gá alágbàkó, aláṣìṣe ó sì ṣe ọ̀gá fún aládánwò alágbàkó èèyàn, torí wípé ọwọ́ ara yín báyìí òun lẹ tún fi para yín, lẹ bà yí ara yín jẹ́. Ẹ̀yin mú àwọn bàbá wa indoctrinate wọn, ẹ kó wọn lọ́pọlọ lọ, ẹ wá kó àwa ọmọ, ẹ kó wa lọ. Ẹ ló yá nílé kéwú, ẹ ló yá ní ṣọ́ọ̀ṣì. Ẹ ti gbàgbé wípé kò sí bí ewúrẹ́ ṣe lè gbé ọmọ láyọ̀nù tó, kó gbé ọmọ ẹkùn, kó máa pọ́n kiri, kó máa fìdí ẹ̀, kó máa ṣe gbogbo ẹ̀, kó máa sọ fún pé ò kì í ṣe ẹkùn, ewúrẹ́ ni ẹ́. Ìjọ́ tí ọmọ ẹkùn bá dàgbà, tí ọmọ ẹkùn bá dàgbà, tó bá gbóòórùn ẹran tútù, tó gbóòórùn ẹ̀jẹ̀, ìjọ́ tọmọ ewúrẹ́ bá ṣèṣe tí ẹ̀jẹ̀ yọ ń bẹ̀, tí ọmọ ẹkùn gbóòórùn ẹ̀jẹ̀ lásán, ọjọ́ náà ni ewúrẹ́ ráyé mọ́. Ó máa fà á ya pẹ́rẹpẹ̀rẹ ni, ó máa fà á ya, á jẹ́ kangun, á jẹ́ tí kò bá wà careful, á tún jẹ́ teegun teegun, á tún sán eegun yín mọ́. Ẹ̀yin báwo, ẹ̀yin àbáláàrú yín, ṣé wọn ò sọ fún yín ni pé téèyàn bá lọ sójú ogun, téèyàn bá lọ sójú ogun, tó ń ja ogun lọ́wọ́, tó ń fàlámọ̀ rí ẹ̀ jà á, èèyàn ò kì í jẹ́ kí píìnì inú ilé yẹn kó rí mú mi àbí kó exist. Ṣe rí wípé aládàánwò ni ẹ̀yin wá rò wípé ó possible fún yín láti kó àwa ọmọ ẹkùn, láti sọ wá di ewúrẹ́ bíi tiyín, láti sọ wá di ẹrú bíi tiyín? Báwo lẹ ṣe rò pé ó máa ṣe é ṣe? Ká múrú ẹkùn, ká fi lájá lọ́wọ́, kájá wa kó máa fi irú ẹkùn kó máa fi ṣeré, kó máa fi irú ẹkùn wọ́n ẹrù wọ́n ẹkùn lẹ̀ níníní. Ibo lẹ ti gbọ́ pé wọ́n ti ń ṣerú ẹ̀ rí? Èèwọ̀ òrìṣà ni ká má rí. Èèwọ̀ àlá tí ò lè ṣẹ ni. Nígbà tá à ń sọ fún yín pé dúdú yín ń lata, eléyìí ń pọ̀, dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́là họ, òun lè gùn wí, ẹ̀yin kọrin mápá bó lójú kan ń ṣènáwó. Ẹ sọ̀pàkọ́ sẹ́yìn. Òṣùká àyà tẹ́ ń wé sórí kò jẹ́ kẹ́ ẹ ríbi gbọ́ ohun táráyé ń wí mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Oníwàásí àgbáyé yín dà? Oníwàásí alábòsí.
Òun dà? Kò ojú ẹ̀ fọ́ àbí tí ẹ̀ di, kò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò rí gbogbo nǹkan tó ń ṣe. Kó wá pàtàn, kó wá ṣe wáàsí fúnlé ayé wa, kó tún wá sọ fún wa. Ẹ ṣe lọ gbé síta, kò lè ṣe record. Àbó ti dódí, ó ti dolúndù, àbí tí ẹ̀ ti di, ó ti dédé fọ́ lọ́sàn-án kan òru kan. Ajá ni Bello dà, òun dà náà. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin ìjọba wa, ẹ jẹ̀yà nílé ayé yẹn tún jẹ́ ní gbẹ̀ǹjà àlìkámọ̀. Aláwù kó bọ́ síta kó wá sọ irú ìyà tí àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ máa jẹ, kó tún wá ṣe wáàsí. Kò lè ṣe wáàsí, kò lè sọ ta ló nílẹ̀ Ìlọrin. Ṣé bó ṣe yẹ kó rí nìyí? Báwo ló ṣe fẹ́ sọ ọ́? Ìgbà tó jẹ́ wípé àwọn àgbàlagbà tó jẹ́ pé ó jẹ́ pé ibẹ̀ ló yẹ ká ti gbọ́ ọgbọ́n. Ọ̀dọ̀ Ajá ni Bello, òmùgọ̀ la mà bá ń bẹ̀. Ṣe bóun ni Genesis gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Àbóhùn kọ́ ni ìbẹ̀rẹ̀? Àbóhùn kọ́? Mo béèrè ni. Kò tún ṣe àwọn ọmọ fínfìnfín inú Islam ló bẹ̀rẹ̀ o. Tán bá sọ wípé àwọn wo ló bẹ̀rẹ̀ gbogbo rádaràda tó wà nílẹ̀ yìí bó ṣe ń gbóná lọ́lọ́lọ́ yìí, Ajani Bello ni ringleader. Ṣó yẹ kó jẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó jẹ́ òun? Báwo ni ò ṣe ní jó òun? Ìgbà tó jẹ́ pé téèyàn bá ṣe wérewère láti kékeré dàgbà, kò ní padà fílẹ̀ tó bá dàgbà. Wérewère yẹn náà ló máa ṣe, bó ṣe máa bá kú nìyẹn. Kí ló dé tó ṣe wá ṣe wá sí? Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ká láàfíà ó jọba, ẹ̀yin ìjọba wa, la ilaha illallah Muhammadu Rasulullah. Ó yá, kó wá ṣe record fún wa, kó tún wá dá ẹjọ́, kẹ́nu ẹ̀ gbọ́rọ̀, kẹ́nu ẹ̀ gbọ́rọ̀, kó wá dẹ́jọ́. Ó dédé wọ jìn, ó sáré parẹ́ máyé lára lọ́sàn-án kan òru kan. Ẹ bá mi máa tẹ love and like, toró lórí burúkú ni wọ́n. Ibikíbi tí wọ́n bá ti lọ báyìí, bíi kí ìdààmú débẹ̀ nìkan má gbọ́ra wọn yé mọ́. Ẹ gbọ́ nǹkan tó obìnrin yẹn tó jẹ́ ọlọ́pàá yẹn, ó fẹ́ kọ́kọ́, ẹ̀rù ń bà á, kò mọ nǹkan tó fẹ́ sọ, torí pé kò mọ̀ bóyá live ní fídíò yẹn wà, kò wà comfortable, torí ó mọ̀ pé any small thing tóun bá sọ báyìí, ẹ̀yin ọmọ ẹran ẹ lè dabẹ̀ rú, kẹ́ sọ bẹ̀, kẹ́ dorí ibẹ̀ kodò, kẹ́ sọjà kalẹ̀. Àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ pè wá láláṣìṣe, ọpọlọ bàbá wa pé dáadáa, ẹ rí wọn gbé sí live ni, gbogbo ayé ló ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Yíyá ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ṣàlàyé ló kọ́ mansion, máa ṣàlàyé ẹ lọ. Nígbà tí aláyé gbọ́ wípé a ti wà live tí gbogbo ayé ń gbọ́ wa, èèyàn 5,000 ní gbogbo àgbáńlá ayé yìí ló wà lórí live video tó ń wò yín. Wọ́n ti mọ̀ wípé ẹ ẹ̀ lè constitute orí ibú nuisance tẹ máa ń ṣe kiri bí ọmọ ẹranko. Ni woman yẹn ṣẹ̀ṣẹ̀ wá, ó wá file ẹnu ẹ̀, ó wá sọ gbogbo tinú ẹ̀ jáde comfortably. Ó ní kí ló dé? Kí ló dé? Ṣé lórí ẹ̀sìn náà? Gbogbo ayé ń sọ bí ayé wọn ṣe máa ní ìlọsíwájú níbi tẹ́ ẹ wà retarded dé, níbi tí ẹ fọ́ fún tẹ́ ẹ tún gbé mu dé. Gbogbo ayé ń sọ nípa bí ìlọsíwájú ṣe máa dé bálé ayé èèyàn. Ẹ̀yin ń sọ bí ẹ ń sọ bí aláwò fún aláṣẹ, aláwò ṣe kinní kan. Ìlú tí wọ́n ti gbé aláwù wá gan, wọ́n ẹ̀ lè boast of nǹkan tí wọ́n ní títí ayé máa fi parẹ́. Ẹ̀yin olóòórùn abara gíọgíọ yìí, ẹ̀yin ẹrúkẹrú abilala lẹ́nu, olóṣùká òfò, onírùngbọ̀n yà. Woman yẹn sọ, ó ní áá, kí ló dé? Ẹni tí ò bá ti níṣẹ́ ló máa máa lọ sílé onílé tó máa mọ, ló fẹ́ mọ nǹkan tí ẹnìkálukú ń ṣe nínú ilé ẹ̀.
Ló fẹ́ mọ nǹkan tẹ́ní kálukú ń ṣe nínú ilé ẹ̀. Ó ti gbàgbé pé àáfàá lẹ̀ ń ṣe, iṣẹ́ àáfàá lẹ̀ ń ṣe. Ó ti gbàgbé pé iṣẹ́ àáfàá lẹ̀ ń ṣe. Ẹ jẹ́ kó Olódùmarè tó ní ilẹ̀ wa, Ọlọ́run Olódùmarè tó ní ilẹ̀ wa, kó wá jà fúnra ẹ̀. Ẹ jẹ́ kí Àláwù kó wá. Question mi lórí Islam, next question alẹ́ yìí ni màá jù síta. Ẹ̀yin ṣe fẹ́ ya wèrè ni? Ẹ máa sunkún kú ni. Aláṣìṣe làwa, àwa náà ti gbà, àtúnṣe làwa ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n àtúnṣe tá à ń ṣe yẹn, a máa fi béèrè béèrè lọ́wọ́ yín, torí ẹ̀yin lẹ sọ fún wa wípé láìláìlàlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, kọ́ tẹ́ sọ fún wa nìyẹn. Ṣàlàyé dẹ̀ ló kọ́ máa ń ṣàn. A máa béèrè béèrè lọ́wọ́ yín, kò sí ní tẹ́ máa ṣe sí. Èpè lẹ máa máa gbéra yín ṣẹ́, ẹ dẹ̀ máa ṣẹ́ èpè, èpè tí ó máa tó ẹ̀yin àti tẹbítẹbí, tọmọtọmọ, taratara, tọkọtọkọ, tayátayá yín pín ni. Ẹ máa ṣẹ́ dọjọ́ ogbó yín ni, torí pé kẹ́ lè bá parí ayé yín nínú wàhálà àti ìdààmú lẹ ṣe máa ṣẹ́ èpè tí orí yín lè gbé. Ẹ bá ṣẹ́ tí orí yín ò lè gbé, ẹ̀yin lẹ mọ̀. Alẹ́ yìí ni mo máa drop next question mi. Alẹ́ yìí ni mo máa béèrè next question mi. Gbogbo àwọn ìbéèrè tí mi ò rí bíbí yín nílé kéwú yẹn, ń bí yín, ẹ sì mọ dáhùn sí. Ẹ bá fẹ́ pé dáhùn sí làlálà ńláńlá, kò kan lé ayé, kò káyé. Ṣe ti gbọ́? Màá béèrè ìbéèrè mi, ì bá rè sí mi, ì bá má rè sí. Gbogbo àwọn ìbéèrè tó sì wà lọ́wọ́ mi, màá tún máa jù síta fún yín, kórí yín máa kanná lọ. Nínú àwọn ìbéèrè táwa ń béèrè yẹn ni ọlọ́pọlọ pípé fi máa máa túra ẹ̀ lẹ̀ nínú ìgbèkùn tẹ́ ẹ dè sí. Nínú àwọn ìbéèrè tá a béèrè yẹn, you think everybody are gullible? Ẹ rò pé gbogbo èèyàn ni wọn kì í lo brain wọn ni? Ẹ rò pé gbogbo àwọn èèyàn tẹ́ ti indoctrinate náà ni wọ́n wá dúró sínú indoctrination yìí ni? Do you think we are all foolish? No. Ìdí nìyẹn tírú àwa yìí fi lè escape ẹ̀. Tírú àwa yìí bá fi lè escape ẹ̀, then everyone can also escape it. Ẹnìkan, bọ̀bọ́ kan, ó ń sọ̀rọ̀ kan wípé ẹ̀yin bàbá àwọn nínú Islam, ẹ̀yin bàbá àwọn pàápàá jùlọ nílùú Ìlọrin, ẹ̀yin ń bòsì ògùn, ẹ̀ ń lérí ògùn, ẹ̀ ń lórí ògùn pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ, kí lẹ fi yàtọ̀ sí wa? Ọpọlọ wọn ni ò pé, wọn mọ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́ ẹnu Islam, máa kọ́ ti bí fún yín, ẹ jẹ́ ń já yín sí. Ṣe rí Islam tẹ̀yìn ń ṣe lénìí yẹn, àwọn baba ńlá yín ni wọ́n ṣe kí ni wọ́n fi ọgbọ́ngbọ́n ọgbọ́ngbọ́n báyìí ni wọ́n fi gba àwọn àṣírí àwọn ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa, àwọn àkáǹtì ogun àwọn baba ńlá wa. Ọgbọ́ngbọ́n ni wọ́n fi gbà lọ́wọ́ wọn, ni wọ́n wá wẹ a lot of them sínú Islam lórí kán lè fẹ́ yàwó púpọ̀ yìí náà ni. Ṣe rí lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ti wẹ̀ wọ́n sínú Islam báyìí, wọ́n wá fi nǹkan àwọn baba ńlá wa yẹn, wọ́n wá fi dojú ìjà kọ wọn. Wọ́n wá fi dojú ìjà kọ wọ́n, wọ́n lé wọn, wọ́n lé wọn pa. Ìdí nìyẹn tírú yín fi lè bá Islam lórí ilẹ̀ wa lẹ́nu. Ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa ló gbé Islam dúró. Wọ́n máa tọ̀ àwọn bàbá wa wípé àwọn máa lọ sun gbogbo ẹ̀ níná. Wọ́n á béèrè iṣẹ́ tó ń ṣe, wọ́n á béèrè bó ṣe ń ṣiṣẹ́, àwọn bàbá wa náà á sọ ọ́. Unknowingly to wọn, àṣìṣe táwọn bàbá ńlá wa ṣe nìyẹn. Unknowingly to them, wọ́n fẹ́ lọ gbé pamọ́ fúnra wọn àti fún ìran tó ń bọ̀. Ìdí nìyẹn tó fi rí irú òkúta òkúta tó pera ẹ̀ lólókùúta yẹn, kó máa boast, kó máa lérí ògùn, kó máa lérí ìwé àkáǹtì ògùn, kó máa ní káwọn ọmọ kan lọ kó àṣírí àwọn baba ńlá wọn lẹ̀, torí nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá wa ó sì wà lọ́wọ́ wọn. Òun dẹ̀ lọ́ máa fi dojú ìjà kọ wá. Ìyẹn Ló gbé Islam dúró lórí ilẹ̀ wa dèní. Tẹ́yìn wá pera yín, ẹ̀yin ọ̀dọ́ ìwòyí tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ, tẹ́ wá pera yín ní mùsùlùmí. Nǹkan tó protect Islam lẹ́ẹ̀dẹ̀ yín nìyẹn, ìṣẹ̀ṣe. Òun ló protect ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa tí wọ́n gbà lọ́wọ́ àwọn baba ńlá wa. Òun ló protect ìṣẹ̀ṣe, òun ló protect Islam dè yín. Wá ń bí jẹ́ kí n sọ fún ẹ, ajágbémọ́ kèfèrí kò sẹ́ni tí ò mọ̀. Ìwọ tó ò bá bá tàn, wàá bá rọ́bá wọn lárọ̀ọ́bá báyìí, òun ní baba ńlá kú baba ìtàn. Ajágbémọ́ kèfèrí kò síbi tó níṣẹ̀ṣe tí ń lọ wọ́n gbégún kọ́lébùn yẹn burúkú jù. Ó máa lọ dá wọn lọ́wọ́ kọ́ tó máa bá wọn po wèrè pọ̀. Kó tó yé wọn, wọ́n rò pé tíra ló fi ń jà ní, kó tó padà yá àwọn bàbá wa pé nǹkan wa gan ló tún fi fèsì àwọn. Ó mà pẹ́ ẹ̀yin ẹ lọ bèrè irú ikú tó pa Ajágbémọ́ kèfèrí. Ó kú bí ajá ṣe ń kú tòun tògbòrò inú ẹ̀ ni. Ikú òfò, ikú òṣì, ikú àdánù ló pa, ikú oró. Tọmọtọmọ ló kú o, tọmọtọmọ. Lọ bèrè ìtàn tó ò bá mọ̀ tán. Ajágbémọ́ kèfèrí. Ìṣẹ̀ṣe àwọn bàbá wa tí wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá wa ni wọ́n fi ń dojú ìjà kọ wọn. If not, irú ẹ̀yin ìrèpé aṣọ tẹ pera yín ní mùsùlùmí, tẹ wá ń sọ pé ẹ wà disappointed nínú àwọn bàbá yín tí wọ́n lérí oògùn, kò yẹ kẹ́ wà disappointed. You ought to know the truth, and that is nothing but the truth. Ipe all this while, ìṣẹ̀ṣe ni wọ́n fi preserve Islam lẹ̀ fún yín. Ìṣẹ̀ṣe tí wọ́n ti gba nǹkan, tí wọ́n ti lérí, tí wọ́n ti ní àsán, tí wọ́n ti ní ègèdè, tí wọ́n ti ní ohun, tí wọ́n ti ní gbogbo nǹkan táwọn bàbá wa ń lò nílé ayé àtijọ́. Wọ́n á wá face àwọn bàbá wa. Wọ́n ti gba ètò dánú ogun lọ́wọ́ wọn. Wọ́n á wá face wọn, wọ́n á wá pa wọ́n bíi rẹ́rẹ́. Àṣìṣe nìyẹn táwọn bàbá wa ṣe. Àṣìṣe nìyẹn. They thought they were friends. Àwọn bàbá wa máa ń tètè ṣe kí ni, wọ́n máa ń tètè gbára lé èèyàn, wọ́n máa ń tètè nífẹ̀ẹ́ èèyàn, wọ́n máa ń tètè jọ̀wọ́ ara wọn lẹ̀ fún èèyàn. Wọn ò ní self preservation, wọn ò mọ̀rọ̀ kan láà kì í sọ, wọn ò mara pamọ́. Ara tí wọn ò mọ̀ pamọ́ yẹn, òun ló fún ẹ̀yin láǹfààní lénìí láti pera yín ní mùsùlùmí. Ẹ̀yin ọmọ òde, ẹ̀yin ọ̀dọ́ òwò yìí tẹ́yìn sọ pé ẹ wà disappointed in òkúta tó ń sọ wípé kán lọ máa kó nǹkan àṣírí jáde, ogun ti dé. Ẹ béèrè lọ́wọ́ òkúta wípé thank adúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé bọ̀bọ̀ tí mo play fídíò yìí, ó béèrè, ó ní wípé inú àdìtì wo, inú kùránì wo ni òkúta gidi ló ti rí pé kán lọ kó nǹkan àṣírí tí ò bá kí ń ṣe ìṣẹ̀ṣe, tí ò bá kí ń ṣe ewé àti egbò. Fi ọmọ yẹn lẹ̀ o. Tó o bá kí ń ṣe ewé àti egbò ló fẹ́ lọ fi jà. Lo and behold, ewé àti egbò ni, my darling brothers and sisters tẹ wà nínú Islam, tẹ jẹ́ ọ̀dọ́ òwò yìí nínú Islam. Ewé àti egbò ni. Ẹ̀ẹ̀rọ tì, you are not wrong. Bó ṣe ń ṣe nìyẹn. Mo ṣe ètò kan, àwọn èèyàn kọ̀ tiẹ̀, wọ́n ṣí ẹ̀ pa wípé olóṣùká, olóṣùká tó bẹ̀rù ọ̀rọ̀ olóṣùká tó tó fún un ni. Tó lóṣùká bá mú ẹ, á gba nǹkan àmúṣagbára ẹ̀, á tún fi dojú ìjà kọ ẹ. Ṣe rò pé ṣeréṣeré ni mo sọ̀rọ̀ yẹn? Bó ṣe rí ni mo sọ yẹn. Ẹ̀yin brothers wa tẹ pera yín ní Islamic kínní lọ́sàn-án kan òrùn kan tá à ń rí fídíò yín, Islamic sisters wa tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ̀ ń fọwọ́ sànyà pọ̀ ọmọ mùsùlùmí òdodo ni yín. Ẹ bá ti ń jẹ́ mùsùlùmí òdodo, ẹ bá ti jẹ́ mùsùlùmí òdodo, torí wípé ẹ mọ̀ tán ni, ẹ mọ̀ ni.
Wípé gbogbo nǹkan tí Islam jẹ́ lénìí, ọlá ìṣẹ̀ṣe ni. Orogún òwò gidi ni wọ́n bá àwọn bàbá wa pò. Wọ́n bá wa po náàdà. Pé táwọn bàbá yìí bá ṣì wà láyé tí wọ́n ń lo kinní tó dẹ̀ ń jẹ́ fún wọn, a ní ráyè kó àwọn ọmọ yìí sábẹ́. Ẹ pín ètò yìí dáadáa o. A ní ráyè kó àwọn ọmọ yìí sábẹ́. Kí ni ìdí tá a fi ní ráyè kó wọn sábẹ́? Nítorí pé gbà táwa bá ń sọ wípé ọlá fọmọ yẹn lẹ̀. Fílẹ̀ fílẹ̀ ni mo sọ, ìwọ náà wọlé wa lọ. Tó bá ti fojú ẹ̀rí kó fara mọ́. Tá a bá kó àwọn ọmọ yìí sábẹ́, tá à ń sọ wípé tíra kan ló máa ṣe kinní kan. Táwọn ọmọ yìí bá rí tí àwọn bàbá wọn ń pàfọ́ọ̀mù miracle tó ń sọ bẹ́ẹ̀, tó dẹ̀ ń wí bẹ́ẹ̀, tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ yìí wọn ò ní padà ṣe tiwa. The only way tá a lè lò fáwọn ọmọ yìí ni pé ká pa àwọn bàbá wọn run, ká wá gba nǹkan wá àwọn bàbá wọn yẹn, ká wá máa fi ṣèwòsàn fáwọn ọmọ wọn. Ìyá mi fún mi Ọdẹ́rìndé káàbọ̀, ẹ ṣeun jàre, ẹ ṣí ẹ̀ ní o. Ká mú nǹkan táwọn bàbá wọn fi ń ṣe ẹ̀ṣọ́ yẹn, tí wọ́n fi ń jẹ́ Yorùbá yẹn, ká gbà á, ká wá sọ ọ́ di hidden knowledge fún àwọn ọmọ. You need biscuit. Ẹ̀yà wá gba biscuit, gbà ọkọ mi, gbà gbà grandma, ìyá àgbà. So ká gbà á, ká wá fi ṣú àwọn ọmọ lójú pé ìṣẹ̀ṣe báwo, kí ni ń jẹ́ ṣẹ̀ṣe? Àwọn nǹkan ìdọ̀tí táwọn bàbá yín ṣe, àwọn onídọ̀tí yẹn, àwọn oníradàradà yẹn, ṣé ò rí pé èèyàn ní Ṣàngó ni? Ẹ báwo lèèyàn ṣe kórin ilẹ̀ tí ó pè lógùn? Báwo lèèyàn ṣe fi ọwọ́ ẹ̀ mọ kinní kan tó pè lórìṣà, tí ó wà máa tó lọ sínú igbó, tó lọ bẹ́gi nígbó, tó wà sọ́ di ère, tó wà máa forí balẹ̀ fún? Wọ́n wá preach against ẹ̀, wọ́n wá fi ṣe hidden knowledge. Nǹkan tó ń hun àwọn mùsùlùmí nìyẹn. Ẹ̀yin olóṣùkà, àwọn bàbá yín nínú òṣùkà, ó ń wù wọ́n kí wọ́n pa gbogbo babaláwo run, kí wọ́n pa gbogbo oníṣẹ̀ṣe run, gbogbo olórìṣà kan pa wọ́n run, oníṣègùn kí wọ́n pa wọ́n run, kán wá gba gbogbo kinní yẹn, kí wọ́n wá kó sábẹ́ aṣọ, kán wá máa sọ wípé àwọn ṣe ọ̀ǹtún fún yín, kán wá máa sọ pé àwọn ṣe àdúà, orúkọ Aláwù nìkan làwọn pè sínú ọṣẹ yìí, kán wá máa tà á fún yín, kẹ́yìn náà máa kówó lọ fún wọn. Nǹkan tó wù wọ́n nìyẹn. Ṣé ẹ mọ̀? Ẹ wá bọ́ta, ẹ wá sọ pé ẹ wà disappointed. Ìwọ tí ìyá àti bàbá ẹ bá mú ẹ lọ sọ́dọ̀ àáfàá tán láwọn hàn tún wèrè kan fún ẹ, ìṣẹ̀ṣe àwọn bàbá ẹ ni wọ́n ń lò láti fi solve issue ẹ, kó jára ẹ. Wọ́n á po oríṣiríṣi pọ̀, wọ́n á ti pe ògèdè sí, wọ́n á ti pe oríṣiríṣi sí, wọ́n á ti pohùn sí. Wọ́n wá ní lọ́lá aláwù nǹkan táwọn gbé sí ẹ lọ́wọ́ yìí, tó bá ti délé kó ka súrátùlì kí ló ti ń porúkọ ẹ̀, ẹ̀yin tí ẹ lẹ mọ orúkọ tẹ́ ń pe gbogbo súrátù wèrè yìí, kọ́ ṣáà pé súrátù kan sí pé tó bá ti lè ka súrátù yìí, tó wẹ ọṣẹ yìí, ó rí ọ̀nà Ọlọ́run lọ́jọ́ láàrin ọjọ́ 7. Ó ti pohùn sílẹ̀, ó ti prepare everything tó máa prepare lẹ̀. Ìwọ ni kò jára ẹ̀. Stop drinking lẹ́gbẹ̀ẹ́gbẹ́ mọ́, drink direct from the source, direct from the source. Ṣó ti yí ẹ? Tó bá fẹ́ ṣèṣẹ̀ṣe ṣèṣẹ̀ṣe, má jẹ́ kẹ́nìkan mú ìṣẹ̀ṣe sábẹ́ kó wá máa fi kúrukùru bù ẹ́ lójú, kí ìwọ náà máa kó àlámọ̀rí ẹ lọ, kó máa sọ pé, "Ah, iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àáfàá yẹn o, iṣẹ́ wà lọ́wọ́ àwọn àáfàá yẹn, iṣẹ́ àáfàá ni wọ́n ṣe fún mi, àwọn àáfàá ló ṣiṣẹ́ fún mi." Nǹkan àwọn bàbá ẹ tí ìwọ náà ní ẹ̀tọ́ sí, òun ni wọ́n fi ṣe arúmọjẹ fún ẹ. Ìwọ ni kó má sùn lé, ìwọ ni kó jẹ́ kí number 6 yẹ kó máa ṣiṣẹ́.
Ìwọ ni kó má sùn lẹ̀. Ṣó ti yé yín? Ṣe rí àwọn eléyìí tí mò ń wò, tí mò ń wò ní kí ló ti ń porúkọ ẹ̀ tán náà, wọ́n ṣe peace talk lénìí. Àwọn ẹ̀hànnà tó ń wò hàn hàn bí ẹni tó fẹ́ dóògùn lẹ́yìn. Ẹ rí bó ṣe bínú bọ́ta ni. Kò tẹ́ wọn lọ́rùn kankan. Àwọn wèrè wo nìyẹn? Àwọn ọmọ tí ń jófin. Àwọn tó yẹ pé atẹ́gùn ò fẹ́ gba orí wọn kọjá rí. Gbogbo ayé wọn ni wọ́n fi ń wé òṣù káàkiri, ni wọ́n fi ń di ẹrù ìyà lórí. Ẹ wá sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó ti wọ orí wọn. Àwọn náà ti mọ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀, àwọn ò lọ pọlọ́pàá. Ní ta ni? Ní ta ni? Olóṣùká mọ tí ń jọ́lọ́pàá. Ẹ̀yin oníṣẹ̀ṣe ni kẹ́ ẹ má sùn, toró léwu. Ìjà wà, ìjà ò sí, always guiding ni. Àwa ò kì í ṣe oníjà, kì í ṣe oníwàhálà. Ọmọ onílẹ̀ là wá, ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́. Àwọn àjòjì ló máa máa tẹ̀ báṣabàṣa. Ẹ̀rí bó ṣe ń ṣe bí ọmọ ẹranko ni. Ẹ̀rí bó ṣe ń ṣe bí ọmọ ẹranko ni. Ẹ̀rí pé gbà tó sọ̀rọ̀ tán, ara wọn ò lélẹ̀ ni. Ẹ̀rí bó ṣe ń rìn ni. Ẹ̀yà ẹranko ni wọ́n. Kò dẹ̀ sí bó ṣe lè wà bí ọmọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣọmọ lẹ́ńlẹ̀ tó kẹ́ ẹ gbé sórí ẹni, ó máa padà yí bọ́ sílẹ̀ ńlẹ̀. Á sọ fún yín pé ilẹ̀ ńlẹ̀ yẹn lòun like láti sùn sí. Ṣe bójú ẹ ojú wa náà ni ó ṣe. Ṣe bí gbogbo ẹ̀ là ń wò yìí? Ẹ jẹ́ ká máa wò lọ. Àwọn làwọn lọ sọ èdè odò dẹrẹ. Ṣé Súrátùlì Fátíà lọ́lọ́ kà sínú odò tọ́nà àwọn fẹ́ sọ di ẹ̀rẹ́? Ṣé ìsájáhà lọ́lọ́ kà sínú odò àbí tàbátì àdá? Mo béèrè béèrè lọ́wọ́ yín ni, gbogbo wa lẹ́rò pa ponú gba bisikíìtì. Àbí alámtàlà kẹfà òun ni wọ́n lọ kà sínú odò? Ṣe rò pa ponú ni? Súrátù wo ni wọ́n lọ kà sínú odò? Wọ́n wá náà wọ́n lọ rẹ odò. Rírẹ odò gan àbí ní rírẹ nǹkan, ta ló lèdè yẹn? Ta ló làṣà yẹn? Ta ló lọ̀rọ̀ yẹn? Ṣe báwa oníṣẹ̀ṣe la ní? Ṣe báwa oníṣẹ̀ṣe la ní? They will be embarrassed, Baba mi Adeosun, because they don't know the truth. They don't know that these people hide ìṣẹ̀ṣe wa sábẹ́ aṣọ. Wọ́n kàn sọ pé àwọn ń jẹ́ àáfàá ni. Ìṣẹ̀ṣe wa ni wọ́n fi ń bá wa jà. Ìṣẹ̀ṣe wa náà dẹ̀ ni wọ́n fi ń boast àti bá wa jà. Nínú ìtàn sọ fún wa wípé bí Álímì ṣe kó àwọn ọmọ ogun ẹ̀ wá sí Àfọ̀njá nílùú Ìlọrin, Àfọ̀njá ti gbàlámọ̀ rí ẹ̀ lẹ̀ fáwọn ọmọ Álímì náà wípé à tó bá ṣe báyìí, ó máa di báyìí, tó bá lọ báyìí, ó máa rìn báyìí. Nínú àwọn òrìṣà tó ń dáàbò bo ìlú Ìlọrin rèé o, òrìṣà tó ń ṣe báyìí nílùú Ìlọrin rèé o. Ó ti mú wọn dáwọn ibì kan ẹlẹ́nu já wáyà tí ká boroboro, tí wọ́n ò fi àǹkárá gidi kan fi jó ẹnu ẹ̀ ní kékeré. Ó ti jẹ́ kán mọ̀, possibly gan, ó ti jẹ́ kán mọ̀ pé tí wọ́n bá ti bọ odò nílùú Ìlọrin, ayé àwọn ọmọ Ìlọrin, ògidì ọmọ Ìlọrin máa gba ìtúsílẹ̀. Òun ló fà á tó jẹ́ wípé they are always against it nípa anything tó bá ní ṣe pẹ̀lú omi. Bí ẹ fẹ́ bọ omi, ẹ fẹ́ ṣe kíní kan, ẹ wọ́n sọ pé o fẹ́ bọ èṣù àbò fẹ́ ṣọdún èṣù, wọn ò ní ka ẹ̀kún kankan, wọn ò dẹ̀ ní kà á sí. Ṣùgbọ́n tó bá ti lè sọ pé o fẹ́ bọ̀ Ọ̀ṣun, o fẹ́ bọ Yemọja, o fẹ́ bọ omi, o fẹ́ ṣe gbá, o ti tọ́ róró ń rù nìyẹn. Torí àwọn ọmọ ìtàn, they know history don't just repeat itself, people repeat history. They know, they know. Ṣe rò pé wọ́n dàbá wa ni tó yẹ pé ìgbà tó yẹ káwa fi máa gbọ́ history àwọn bàbá wa, àwa wà nílé kéwù. Ìgbà tó yẹ ká fi máa gbọ́ history àwọn bàbá wa, àwa ń lọ ṣọ́ọ̀ṣì. Bá ṣe ń lọ Sunday school, là ń lọ sí Widow's Mite, là ń lọ sí prayer warrior, là ń lọ sí ẹni tí ó fẹ́ tó fẹ́ fẹ́ yàwó, ẹni tó fẹ́ bímọ, ẹni tí kinní kan, looking unto the face of the Lord. Ibẹ̀ làwa wà. Àwọn dẹ̀kẹ̀rẹ́ tán bá bí ọmọ ìkókó ní èní, bó ṣe ti bí ọmọ yẹn, Ni wọ́n ti ń sọ history Usman Dan Fodio fún. Bó ṣe ti bí ọmọ yẹn ni wọ́n ti ń sọ history Usman Dan Fodio fún. Bó ṣe ti bí ọmọ yẹn ni wọ́n ti ń sọ history Gèrè Álímì fún. Bí wọ́n ṣe ti bí ọmọ yẹn ni wọ́n ti ń sọ history Fúlàní Caliphate fún. Ṣùgbọ́n àwa lóyún sínú, à ń fòbò tọrẹ ni. Ńgbà tó máa di pé kó yẹ ká rọjú ká bímọ, tọmọ máa tó bí, àmà ní rí òbò fi bímọ. Táwa bá tún bímọ tán, àá tún kó wọn lọ fún wọn pé ó yá, ẹ bá mi máa kó gbogbo jágbajáǹtì sílé ayé yìí, ẹ bá mi máa kó sí lọ́pọlọ. Ẹ wá béèrè lọ́wọ́ irú ọmọ bẹ́ẹ̀ pé wá kí oríkì ara ẹ̀ ìmọ̀ mọ́. Ṣùgbọ́n kó wá béèrè lọ́wọ́ irú ọmọ bẹ́ẹ̀ pé à nígbà tí Muhammed tí wọ́n lé kúrò Mẹ́dínà, bó ló sá lọ? Ó máa sọ kọjá ibi tó sá lọ. Á sọ gbogbo download yẹn, orí ẹ̀ ní MP3 gbogbo history yẹn wà. Ẹ̀ ńgbà tí Jésù sọ òkúta di búrẹ́dì, báwo, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn? Ló bá lọ sọ́dọ̀ àwọn Farisí. Bó ṣe lọ sọ́dọ̀ Farisí, ló wá lọ sí àwọn Fílípì, ló lọ sọ́dọ̀ àwọn Sadusi, ló lọ sọ́dọ̀ àwọn kinní kan, wọ́n gbé lọ sọ́dọ̀ Pílátù, Pọ́ọ̀lù, wọ́n lọ pa, wọ́n lọ ṣe kinní kan. Gbogbo ẹ̀ ló máa sọ fún ẹ tí ò ní ṣi ẹyàn kan bẹ̀ báyìí. Ìwọ béèrè lọ́wọ́ àkúlẹ̀ pè lópònú ṣẹ́jú ẹ̀ ni. Ẹ wo, béèrè lọ́wọ́ ẹ̀ wípé nídìílé wọn o, kí lóríkì? Má tiẹ̀ tí ì lọ sídìí òrìṣà tó ló máa rí ẹ bí ọ̀tá ọ̀tá ẹ̀ ní tó bá sọ pé òrìṣà wo ló ń bọ. Béèrè pé kí lóríkì ìdílé wọn. A ní ẹ grandma mi nìkan náà ló máa ń kì wá o, but mi ò mọ bó tó bá ti ń kì mí ṣá, orí mi ṣá máa ń wú ṣá. Ó tán, ibi tẹ́pọ̀ tán sí nìyẹn. Ẹ rí i pé ibi táyé wa pín sí nìyẹn, ibi tí nǹkan ti ṣe wá nìyẹn. And they are so scared that they don't even want you to say it. Àwọn á wá sọ pé àwọn kì í ṣe mùsùlùmí mọ́. Bí táyé wọn ti wà indoctrinated dé. Báwo làwọn ṣe fẹ́ sọ wípé àwọn kì í ṣe Christian mọ́? They rather die, even though when they know the truth, they rather die in that shackles because they feel it's great to be others than to be themselves. They feel it's still accept. They are thinking of what the society will think of it. They are thinking of what their family at large will think of it. Tí family yẹn ò bọ́ ẹ, tí wọn ò gàrí ẹ, tí ì ṣe pé wà àti family lẹ́jọ́ wálé ayé. Èmi ní mo fẹ́ padà sídìí nǹkan àwọn babalámi wò, kò bá dẹ̀hùn ẹ kó ṣe irú another race kò bá inferiority complex kò ayé ẹ nìyẹn. But I will never train my kids that way. Mi ní ever kó irú rubbish yẹn sórí àwọn ọmọ mi láíláí. I would tell them the truth about who they are. I will tell them history about my father, my forefather, my grandfather, my great great grandfather, ibi tá a ti ṣẹ̀ wá, bá a ṣe migrate, bó ṣe dá ìlú Pẹ̀rú, bó ṣe dá ìlú kinní kan, bí gbá ṣe ṣàwo. Wọ́n á tún gbọ́ sórí títí ọ̀dọ̀ àwọn bàbá wọn náà. That is for them pé tó bá dé ta, kán lè mọ̀ wípé this is how great they are. Kì í ṣe pé kó máa wora wọn pé àwọn wà inferior because they know nothing about themselves. It's normal for them to look themselves as inferior to other races because they know nothing about themselves. But ọmọ tó bá ti wà well informed nípa ara ní àwa, èmi odindi ọmọ kinní kan, èmi ọmọ tí ìyá bí tó fọ̀já ọ̀run pọ̀n, èmi ọmọ kinní kan kinní kan, èmi tó máa ń kí ìgbọ́ mi lọ́mọ, èmi lọmọ etí mẹ́ta òyẹ́rí ìkan ṣoṣo òyọ́ ọmọ ènìyàn. Èmi ọmọ ajíròrere láṣọ, èmi ọmọ jagun àṣọ. Ìyẹn gan lásán, anywhere tó bá ti fẹ́ slack nílé ayé ẹ̀, tó bá sọ pé èmi ọmọ jagun, èmi ọmọ amọ́roro, èmi ọmọ ajírótè ní máròtànà, èmi ọmọ àìtètè jí inú ọ̀tá ń dùn ajísáyé tán inú bí baba ńlá baba wọn, ó máa ma sọ with pride ni. Nígbà tó bá máa béèrè lọ́wọ́ well indoctrinated ọmọ kan Á kàn máa wù ẹ́ ni wípé our Lord Jesus, our Lord Jesus, la ilaha, Muhammad Rasulullah, Muhammad told us in the book of Hadith kìnìkan kìnìkan. Kí n tiẹ̀? So o máa wá rí owó ọmọ bẹ́ẹ̀, wá rí àwọn tó jẹ́ pé àwọn lọ ní history yẹn, naturally ó ti feel pé òun wà lọ́ndà wọn nìyẹn. Tó bá rí ọmọ Israelite sí, naturally ó ti feel pé òun wà lọ́ndà wọn nìyẹn. So naturally ó ti bend wọn sábẹ́ another race nìyẹn. Naturally ó ti indoctrinate wọn to be slaves to other races. Naturally ó ti finish ara ẹ̀. Ṣe bọ́n náà lára ní gbáraga, ara tó fẹ́ gbé gàdà, ara tí wọ́n fẹ́ gbé gàdà. Ẹ jẹ́ ká ṣí ojú abẹ ní kò ká máa ṣí láwẹ́láwẹ́ fúnra wa. Akéwùgbà Gold, mò ń bọ̀ fún ẹ. Sórí gbogbo mádàrí kan tó ní lọ́ máa lò ó, kò lè work. Ìjọ́ tí n bá máa rí ààyè tí mi ò ní rí ẹni, tó bá jẹ́ lálẹ́ yìí náà ni, tó bá jẹ́ lọ́la náà ni, tí mo mọ̀ wípé kò sí anybody tó máa disturb mi, tí màá jókòó, mi ní receive call lórí matter ẹ̀. Mọ̀nàfìkì ayé ni ẹ́. Mọ̀nàfìkì. Wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa fàtẹ́gùn sí, wàá máa ó wá jẹ èkó asín. Òun ni ìwọ tó ń pè ní Akéwùgbà Gold. Èkó asín, èkó asín nìkan ló ń jẹ̀yàn tó ń fàtẹ́gùn sí. Sọ láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó yé sọ̀rọ̀ bí ẹni tó ní lala lẹ́nu, bí ẹni tí lala ti gọ́ọ̀mù ẹnu ẹ̀. A sọ̀rọ̀ síwájú, wà tún sọ̀rọ̀ sẹ́yìn, wà tún sọ̀rọ̀ síwájú, wà tún sọ̀rọ̀ sẹ́yìn. Eléyìí tó ṣe láàsì yìí máa wá analyse ilé ayé ẹ̀ ń bẹ̀ fún ẹ. Ṣe é sọ pé orí yín ò pé ni? Ìtó yẹ kẹ́ máa fi, tó yẹ kẹ́ máa fi, kẹ́ máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ wá ń rò pé ẹ lè máa indoctrinate àwọn èèyàn wá sí. Wọn ò tí ì sọ fún yín pé era yẹn ti lọ ni. Ibi ti ṣẹ́jú, ojú ti là. Àwọn kan sọ pé wọ́n ń fowó ẹ ẹ wọ́n ń pawó lórí Facebook. Èèló ní bàbá ńlá kú bàbá yín fún wa? Number one, then number two, tá a bá fi yín pawó, ṣó léèwọ̀ ni? Àtijọ́ ta ti ń sọ̀rọ̀, ààrẹ ni sọ pé ó yá, ẹ wá à endorse yín. Ẹ̀yin ti fi ìṣẹ̀ṣe endorse oríṣiríṣi nǹkan. Ẹ̀yin ti fi ìṣẹ̀ṣe ṣe ìpolówó ọjà. Ẹ̀yin ti fi ìṣẹ̀ṣe gbowó fíṣẹ̀ bídìn láì. Ẹ̀yin tó yẹ pé olókùúta lórí ni yín. Àtijọ́ ta ti ń sọ, a ṣe rí àwọn kan tó máa gbé kinní tó máa sọ pé ó yá o, ah, nítorí gbogbo ìtẹ́ ń ṣe yìí, ó yá, ẹ gba ₦10 million, because olókùúta ni yín. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ yín tán, tá a bá ṣẹ̀ṣẹ̀ wá gbé ìṣẹ̀ṣe bọ́ síta, ẹ wá rí. Ìwọ ṣe fún wa long yard, ó ṣe sọ pé 10 years, ó bá sọ pé one year, 20 years lẹ́ni, kò lè sún wa, kò lè sún wa, kò lè rẹ̀ wá. Yorùbá ló lọ̀rọ̀. Yorùbá òun ló ní ọ̀rọ̀. Mi ò rí jù báyìí lọ. Ìṣẹ̀ṣe làgbà ní ọjọ́kọ́jọ́. Ó dìgbà.